Lóòótọ́ ni pé kò sóhun tuntun lábẹ́ oòrùn, bẹ́ẹ̀ sì rèé, a ò rírú eléyìí rí, àfi ń dẹ́rù bọlọ́rọ̀ ni. Àmọ́ ó, ibi tá a bá ti ń retí ọgbọ́n, bá a bá fi ṣèèṣì lọ́ọ́ bá a gọ̀ níbẹ̀, a mọ́ dùn ní jọjọ. Ó ga o. Mo kí yín o jàre, ẹ̀ tún kú déédéé wòyí, ẹ káàbọ̀ sórí ìkànnì Yorùbá Gidi TV. Ẹ tún wáá fetígbéyàwó ọ̀rọ̀ kẹ́ ẹ kọ́gbọ́n nípa òjíṣẹ́ Ọlọ́run kan tó dáná sunlégbèé ìyàwó ẹ̀ nípìnlẹ̀ Èkìtì. Ẹ máa fọkàn bá mi bọ̀. Ṣebí báwọn bá fẹ́ sọ àsọdùn ọ̀rọ̀ là á sọ pé inú òun le. Ẹ gbọ́, ìta rẹ̀ tá a rí gan ṣé kò le tó ni? Àmọ́ o, èwo ni tẹni tó fojú hàn bí onírẹ̀lẹ̀ àmọ́ tó ronú rẹ̀ pé gba. Gẹ́gẹ́ bí ohun tá a gbọ́, wọ́n ní òjíṣẹ́ Ọlọ́run nílànà ẹ̀sìn Islam ní Ahmed Ojo nípínlẹ̀ Èkìtì, ní agbègbè Ẹgbẹ́-Odò, Ìṣùà Ìjẹ̀ṣà nípínlẹ̀ ọ̀hún lòun àtaya rẹ̀ Abọ́sẹ̀dé ń gbé o. Nínú àlàyé ìyàwó fúnra rẹ̀ lẹ́yìn tíṣẹ̀lẹ̀ yìí ṣẹlẹ̀, ó ní lọ́jọ́ 27 oṣù kẹrin màní ní baálé òun òjíṣẹ́ Ọlọ́run dé látòde o, tó sì kàn án ní dandan fún òun pé àfi káwọn ṣètò àdúrà kan o, bẹ̀rẹ̀ láti bí aago 11 alẹ́ ọjọ́ náà. Ìyàwó lòun tiẹ̀ ṣàlàyé pé baálé mi, ẹ dákun, ẹ yọ̀ǹda mi lálẹ́ òní. Ó ní ẹ̀mí ń fẹ́ o, pé ṣùgbọ́n ó ṣe àìlera fún ara òun nítorí pé òun ti ṣiṣẹ́ púpọ̀ látàárọ̀, ó lóun sì nílò láti fún ara nísinmi. Wọ́n ní ọkọ ìyàwó, ìyẹn àlùfáà Ahmed Ojo, mọ̀ kọ̀ jálẹ̀ o. Ó ní dandan sẹ́ẹ̀, àfi kíyàwó òun darapọ̀ nínú àdúrà tipátipá yìí. Àṣé àtìláàwí ti pọ́n yó bíi tìbọn ni. Wọ́n lọ́kọ ìyàwó ti mutí yó. Ìyàwó ní eléyìí lòun wá rí o, lòun fi wá wò ó pé kóun ó yàgò fẹ́ṣù. Ó lóun bá mú aṣọ, òun sì jáde láti lọ sùn sọ́dọ̀ àwọn ará àdúgbò. Kí ló fara lélẹ̀ fún? Nígbà tọ́wọ́ pa tẹ̀sẹ̀ ti pa, ariwo mọ̀ta o, ilé ń jó, ilé ń jó, ilé ń jó. Ó ní nígbà táwọn ò fi bọ́ sóde, ó nílẹ̀gbẹ́ òun ní ọkọ òun òjíṣẹ́ Ọlọ́run tí ń jẹ́ Ahmed Ojo yìí ti dáná sun o. Wọ́n gbìyànjú, wọn paná náà o, àmọ́ dúkìá ti ṣòfò. Lẹ́yìn náà ni wọ́n wá lọ́ọ́ fi ọlọ́pàá gbé ọkọ ìyàwó. Kí ló wáá fa sábàbí tí ọkùnrin yìí fi dáná sun ilé? Pàápàá ní bó ṣe jẹ́ pé ilé ìyàwó rẹ̀ tó fẹ́ ni. Kẹ́ ẹ sì máa wò ó, wọ́n níyàwó ti kọ́lé ọ̀hún kó tóó di pé ọkọ rẹ̀ àárọ̀ ṣaláìsí. Lẹ́yìn ikú ọkọ àkọ́kọ́ ló padà gbé àlùfáà Ahmed Ojo gẹ́gẹ́ bí ọkọ, tí wọ́n sì jọ ń gbénú ilé. Àbámọ̀ kì í kúkú ṣáájú ọ̀rọ̀ Yorùbá ń wí. Ní báyìí, nínú ìpòrúru ọkàn, ìbànújẹ́ àti àìláyọ̀ ní arábìnrin Abọ́sẹ̀dé wà o, nítorí pé ọkọ àkọ́kọ́ tó fẹ́ ti kú. Ẹlòmíì tó tún fi Ṣadé orí tó yẹ kó fún un nídùnnú lẹ́yìn tọkọ rẹ̀ ṣaláìsí ń ló tún wáá dánrú eléyìí wò fún o, nítorí pé ó ti mu ọtí yó. Ó sì ní àwọn kì í fi bẹ́ẹ̀ ja àwọn ìjà tó le bẹ́ẹ̀ tẹ́lẹ̀ látẹ̀yìnwá, pé ṣùgbọ́n tọjọ́ yẹn òun rò pé bóyá ó ti yó ni. Ǹjẹ́ bó bá jẹ́ pọ́kọ ìyàwó ló kọ́lé, ṣé yóò kànnà sí i? Aṣọ aláṣọ là á yí mẹ́rẹ̀, ó mà ṣe o. Gbogbo ẹ̀ gbogbo ẹ̀, alūkkóró iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Èkìtì Sunday Abutu ti wá fìdí ẹ̀ múlẹ̀ báyìí o pé wọ́n ti ń ṣèwádìí lórí ọ̀rọ̀ afurasí ọkùnrin náà lọ́wọ́. Àmọ́ báyìí, níṣe nìyàwó ń rawọ́ ẹ̀bẹ̀ sí gbogbo ọmọ Nàìjíríà pé kí wọ́n má wò ó níran o. Ó nítorí ìpòrúru ọkàn àti ipò àtàyè tí ìròrí òun wà lásìkò yìí lágbára. Ó lóun ti pàdánù dúkìá sínú ilé tó jóná, àti pé ọgbẹ́ ọkàn ńlá ló jẹ́ fóun pé ọkọ tó yẹ kóun ó faratì, kó ṣọkọ, kó Ṣadé orí, kó ṣe bàbá, ló wáá ṣerú nǹkan báyìí fóun. Ǹjẹ́ ẹ̀rí páyé tú lójú kejì báyìí? Tálàbá faratì, tálàbá fọkàn tán, ẹni àní kò fẹ́ni lójú bàtà sẹ́nu, èèyàn tá a ní ó kíni lẹ́yìn tí fẹ̀gún àárín ọwọ́, ẹni àfẹ̀yìntì pé ká mu dídùn ọsàn, kí ló dé tó ń fúnni ní kíkan mu? Kẹlẹ́dùà kó gbà wá lọ́wọ́ ẹni tá a jọ ń gbélé tá ò mọnú ẹ̀ àmọ́ tó jóníṣẹ́ ibi. Folúṣọ́ Olúwàgbẹ̀mígà fún Yorùbá Gidi TV.